Wọn nìyẹn, bọ́yìn bí àwọn ọba wọn lórílẹ̀ kọ̀ọ̀kan nìyẹn. Usman Dan Fodio sọ pé òun ò ní interest nínú ọba, bọ́n ṣe fi jẹ ọba nìyẹn o. Bí Fúlàní ṣe conquer Haúsá nìyẹn.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé ìkan lára ṣé mọ̀ pé ìkan lára àwọn
Gbogbo story yẹn wá rèé, gbogbo story yẹn wá rèé, gbogbo ilẹ̀ Haúsá ni wọ́n jẹ emir, emir, emir tó yí pé wọ́n jẹ governor sí Fúlàní gbogbo wọn, military Fúlàní gbogbo wọn, bọ́n ṣe gbalẹ̀ Haúsá. So kí ni ẹni wá spread wọn bẹ́ẹ̀ náà ni mistake bàbá wa tó yẹ pé wọ́n fi wọlé sáfọ̀já lára àti ẹ̀gbàbọ̀ wọn. Àwa Yorùbá agbọ́n ẹ̀yí bá ìpínlẹ̀ wa yẹlẹyẹlẹ, àdàbí àwọn Haúsá tó yẹ pé wọ́n kọ̀ diverseness kan náà. If not, ìran Yorùbá ò bá máa suffer léni léni. So kí ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé gbà tó wá wọ̀ lọrin, àwọn ti lọrin Fúlàní yẹn tó ti wá yọ ọmọ àlè tó yẹ pé àwọn ọmọ àlè tó yẹ pé tó bá sọ Yorùbá gan ẹ nímọ̀ pé Fúlàní wọn. Wọ́n wá ń ti àwọn tó jẹ́ pé ti Yorùbá wa lẹ́kọ̀ọ́, Ògùn, Abẹ́òkúta, Ọ̀yọ́, Oǹdó, pé ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ máa gbógun tàwọn ancestor yín, àwọn onílẹ̀ yín o. Nǹkan táwọn wá fẹ́ ń ṣe nìyẹn táwọn wá ń kọ̀. Ìlú Lárúbáwá mo wà yìí, àwọn Dubai bíbá yìí, àwọn gan wọ́n ti gbé Islam sẹ́gbẹ̀ẹ́, wọ́n ń develop, wọ́n ń lé global competition náà ṣe ń sìn. Àwọn àfa ilẹ̀ Yorùbá tó yẹ kó wọn jáde rí, ẹ máa tẹnu àbùkù. Ẹ wo àwọn afá mi, wọ́n fẹ́ yàwó mẹ́rin, yàwó márùn, wọ́n á daṣọ bọ̀ wọ́n lórí, wọ́n á ní kó máa kiri ẹ̀kọ́. But àwọn Lárúbáwá Dubai bíbá yìí, wọ́n máa tó ìkànnà, wọ́n á ṣe eyelashes, wọ́n jayé wọn nìyẹn. Ọkùnrin wọ́n fa ṣíṣà, wọ́n wọ club jayé.
Mr Farouk, èmi tiẹ̀ gbé Mali yẹn dáadáa, mo gbé Mali. Ẹ lọ wò ní Mali gan báyìí, wọ́n ti ń kọ ẹ̀sìn yẹn gan báyìí bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Olórí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe láfíríkà báyìí, ọmọ Mali ni. Àwọn náà ti ń kọ̀, àwọn náà wọ́n ti ń lé wọn náà. Mo gbé Mali dáadáa.
Ẹ wo, ẹ wo, ká ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ ni tí ó sì rọ́ ń bẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀. Ẹ believe pé àwọn people yìí, wọ́n ti dominate northern part of Nigeria, wọ́n ti dominate.
Bẹ́ẹ̀ni.
Ibi tí Islam bá ti dominate, terrorist ló kù tí ó ṣẹlẹ̀.
Ẹ̀ẹ̀kan tó bá ń gbé dìde nìyẹn.
Ẹ bá rí pé that was the origin of Boko Haram. Ibi tó jẹ́ ìpìlẹ̀ Boko Haram nìyẹn. Mo rí pé àwọn èèyàn ti ń kàwé, mo dẹ̀ pé tó bá ti kàwé yóò lè dánú rò. Wọ́n wá lọ pé àwọn òfin káwọn ọmọ ò kàwé mọ́, Boko Haram ṣe nǹkan ti dominate. Ara pé wọ́n ti dominate náà ni pé tó wá gbọ́ pé nìyẹn kan ó bú ànábì, wọ́n sàlẹ̀ dáná sun, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ social media. Wọ́n ẹ̀yẹ millions of over millions lẹ́yìn tó ti pa ní north pẹ̀lú wọ́n bú ànábì, wọ́n tẹ Kùránì mọ́lẹ̀.
Máa ṣe ilẹ̀ Yorùbá nìyẹn, ká máa lẹ̀kọ́ pa èyí tó
Ẹ ti gbà á ní tó fẹ́ ká máa ṣe ilẹ̀ Yorùbá náà nìyẹn.
Nítorí ànábì
Àdúgbò mo fi sọ pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tó ká ṣe ilẹ̀ Yorùbá náà nìyẹn, káà náà wà bloody, ká gbẹ́sìn yẹn lérí.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn bàbá bàbá wa, wọ́n jó ní sùúrù. Ìgbà táwọn fa àwọn Islam yẹn lẹ̀ pé ẹ ṣáà fi wọ́n lé, ọmọ ìyá wa ní ìkan náà ni wa àti Christian àti ayé ìgbà yẹn, ẹ̀ lè mọ̀ bá àwọn ọmọ ọ̀sìn yìí, àwọn ọmọ oníjẹkújẹ tó pé wọn ò níṣẹ́ lọ́wọ́, abẹ́ Islam náà ń gbọ́ sí, wọ́n á máa tẹnu ẹ wò àfà kan sìn ẹni kí náà fi ń ṣèwòsàn ṣáfà lóògùn àyẹ̀ta ṣé ó ní kíní kan, wọ́n á wá máa ba kíní yẹn jẹ́ gbangba. So àwọn èèyàn á máa bẹ̀rù. Gbà tó wà wà kékeré, wọ́n máa ń fi babaláwo, tá bá gbọ́ babaláwo báyìí, ẹ̀rù máa ń bà wá ni. A máa ẹ́ babaláwo kíní kan kíní kan, a máa ń bẹ̀rù pé kíní kan. Gbàtà wa ń dàgbà, wa ń lo common sense wa tó ra kàwé, à ń lò lákàyè wa pé babaláwo àtún wọ́n máa ń tún téèyàn ṣe ni. Èèyàn tó bá níṣòro náà máa ń bá ayé, wọ́n máa ń tún ayé ẹ̀ ṣe. Ẹ wà fáyẹ̀sì, tẹ́ bá lọ wájú wọn sì, wọ́n á ní káwọn wọlé alúwà fún yín. Agbára ṣẹ̀ṣẹ̀ yẹn ló máa lò fún yín, bọ̀ wọ́n ò ní jẹ́ kẹ́yìn ó mọ̀. Wọ́n fẹ́ sọ yín di customer dáadáa ni. Kí a máa patronize wọn, wọ́n á máa bá kí ìṣẹ̀ṣe yẹn jẹ́. Sọ àwọn èèyàn máa sá fún jẹ̀jẹ̀ yẹn. Tẹ́ bá súnmọ́ àwọn babaláwo gidi, ẹ mọ̀ pé wọ́n máa ń tuntun èèyàn ṣe. Ẹ lọ gbogbo àwọn tó ń mú Gafaru, Mulaika, Suraidin, Ibrahim Quadri, orí méje ni o, orí mẹ́fà ní ìjọ lẹ ti gbé pé ifá yèmí babaláwo kan kọ́kọ́ rí èèyàn mọ́.
Same thing Same thing applies àwọn media yẹn náà, àwọn media wèrè táyé pé àwọn media yẹn, nígbà tẹ́ bá mọ́ ọmọ, tẹ́ bá mú Abduljalili, Abdulgafari, Abdullahi, tẹ́ bá borí lọ́wọ́ rẹ̀, tí wọ́n fẹ́ sọ wà ní ẹ amú babaláwo mẹ́ta lánàá pẹ̀lú orí kíni, pẹ̀lú orí ọmọ tuntun. Babaláwo náà ní Abdullahi, Abdulgafari, Abudu Sulaimanu, àwọn orúkọ Saudi lẹ́mọ̀ gbẹ́nu
Wọ́n sanwó fáwọn media yẹn ni náà, wọ́n máa sanwó fún wọn ni.
Àdúgbò bíi tí àdúgbò ibi tó bá ti mú anybody pé wọ́n bá orí lọ́wọ́ ẹ̀, ẹ dákun, ẹ mẹ́sàn pé ẹ bá wa jó lé ẹ̀ òun kan fúnra rẹ̀ tó bá ṣe ṣe láti ilẹ̀ kó pa. Tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn sìn yìí, ẹ́ àwọn àfáà yẹn, wọ́n máa mọ́wọ́ kúrò nínú nǹkan burúkú. Tó ṣe wọ́n o wọ́n
Ṣẹ́rí nǹkan tó ń káwọn afárá lára wọn ni pé iṣẹ́ wọn ti ń já. Àkọ́kọ́ ní ẹ sọ pé kí nìdí tán bá ní pé Saudi Arabia yẹn tí wọ́n ní káwọn ìyá wa tẹ́ pé wọ́n ń dá oko, tán ti dá oko fọ́dún 10, 20 ọdún, owó tán ti tòjọ, ẹ wá parọ́ fáwọn ìyá yẹn pé àlá kan ò, ilé ìlú kan ní Olódùmarè àti gbàdúrà wọn, tó bá ti débi àdúrà wọn nígbà àwọn ìyá.
Wọ́n ti wá brainwash wọn tó yẹ pé gbogbo tó ti fi ọrọ̀ ayé wọn, tó ti fi life savings wọn, wọ́n wá kó fáwọn àwọn tó máa ń ṣe múra àti ájì yẹn. Wọ́n wá kó ìkówó ìjọ, wọ́n wá gba àwọn ìyá wa. Owó tó bá fún Saudi Arabia, apart from èrè táwọn ti rí láti Nàìjíríà, gbogbo owó tí pé, for example, tí Saudi Arabia pa $1 billion, ah, owó ilé lásán la pa Nàìjíríà. Ọbẹ̀ ọmọ àti cash out mi sọ gbélé Áfíríkà o, ilẹ̀ Yorùbá lásán là ń sọ ká tẹ̀ sọ́dọ̀ Yorùbá àti pa $1 billion nílẹ̀ Yorùbá. Ó yá, ẹ̀yin olórí ẹ̀sìn àfáàyàn ẹ̀dá nílẹ̀ Yorùbá, ẹ wá, ẹ wá, ẹ wá. Nínú $1 billion tá a pa yìí, ẹ jẹ́ fún ní $100,000 àwọn mugun, ẹ jẹ́ fún $100,000. Ẹ lọ polówó àṣà wa fáwọn èèyàn yín àti ẹ̀sìn wa. Ẹ máa fi patí yín run, ẹ máa fi patí yín rẹ́, kẹ́ ẹ máa gbé tiwa ga. Tọ́ bá ti wá gba owó yẹn, nǹkan tó ń ṣe àwọn àfáàyàn nìyẹn. Wọ́n á máa wà very aggressive. Tó bá wálẹ̀ Yorùbá, wọ́n á máa sọ̀rọ̀ sí àwọn ancestors wa tó yẹ pé orílẹ̀ wọn lẹ wà, omi wọn lẹ ń mu, aṣọ wọn lẹ ń wọ̀, èdè wọn lẹ ń sọ, oúnjẹ wọn lẹ ń jẹ. Ẹ wá máa tẹnu àbùkù sáwọn onílẹ̀ wọn, àwọn ancestors wa. Èmi bí mo wà ní
Mr Faruku, ẹ wo, Ọlọ́run má jẹ́ ká gọ̀kú ni o. Nígbà tí nísìn ẹ̀yin nígbàgbọ́ wípé Ọlọ́run ni ó fún yín ní owó, ni ó fún yín ní gbogbo nǹkan, so kẹ́ tó wá lọ sí ilé Allah yẹn náà, ẹ tún wá owó náà tún wá, wọ́n tún wá gbà lọ́wọ́ yín, owó náà lẹ́tùn wá kó lọ. Sẹ́ẹ̀rí pé nǹkan tí ń ṣe àwọn èèyàn.
Ok, ẹni kan máa ṣòṣà, ẹni kan máa ṣe òòṣà ńlẹ̀ Yorùbá, kan máa ṣẹbọ. Ẹ dákun, fẹ́ béèrè, tẹ bá dé Mẹ́kà, nǹkan tó kọ́kọ́ ṣe, wọ́n á kọ́kọ́ fá orí yín. Tó bá fá orí yín, wọ́n á fárun yín kúrò, wọ́n á wá yí ní kẹ́ wọ aṣọ funfun, aṣọ funfun. Ẹ wá máa yí kàbọ̀ òkúta yẹn pupa. Ẹ lọ dẹnu lé òkúta yẹn, ẹ pa ẹ̀jẹ̀, ẹ pa ẹran, ẹ pa ẹran.
Ẹ má bínú o, àwọn obìnrin wọn yẹn ṣọ́ máa fárun ṣọ́ máa fárun òdì wọn náà?
Kí ni ẹbọ kọ́ nìyẹn? Wọ́n fárun wọn, wọ́n fárun wọn, wọ́n á daṣọ funfun lù wọn, wọ́n á máa yí kàbọ̀ yẹn, wọ́n á máa
Àwọn obìnrin yẹn, àwọn obìnrin yẹn tó lọ, wọ́n máa fárun òdì wọn náà.
Lómi mọ́tòbìnrin, ọkùnrin náà máa ń fa tí
Ṣẹ́rí, ẹ̀ló, ṣẹ́rí, ìgbà tí àwọn ẹ̀sìn àjòjì yìí dé ní ọ̀lẹ àtìmẹ́lẹ́ bẹ̀rẹ̀ láwùjọ wa. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Yorùbá, Yorùbá máa ní pé tó o bá ti ṣe, o ò jẹ́. Yorùbá ò retí pé Ọlọ́run kan bọ̀ wá fún ẹ ní owó tó o ṣiṣẹ́ fún.
O ò ṣe ò jẹ́ ni o.
O ò ṣe ò jẹ́ nílẹ̀ Yorùbá ní bọ́. Ìgbà tí ẹ̀sìn irọ́ èdè lọ́mọ máa fi irọ́ múyàn mọ́lẹ̀. Ah, ẹ ṣe gbá, ẹ dáwó gbá, ẹ ṣe nǹkan kan, Ọlọ́run ló ń fúnyàn lówó wàá délé. Oríṣiríṣi irọ́ ló ti fi mú àwọn èèyàn wa mọ́lẹ̀. Yorùbá believe ń pé ẹ o gbọ́dọ̀ jẹ́ akíkanjú, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa lè ṣiṣẹ́, tó máa lè bọ́yàwó, bọ́ ọmọ.
Mo fẹ́ béèrè question. Ẹ wo ilẹ̀ Yorùbá ń sìn Ọlọ́run Olódùmarè táwa nígbàgbọ́ ń bẹ kò lójúbọ. Kí ló jẹ́ tí àwọn bàbá tèmi ìmáàmù ni, kọ́lọ́n fọ̀rùn kẹ́, ìmáàmù ni bàbá tó wáyé pé bàbá mi ṣe wà láyé ni màá ti bàbá èwo ló ṣí tẹ̀ ń ṣe. Èmi gan máa tì wọ́n mọ́lé pé ẹ jókòó síbẹ̀ yẹn, ẹ wá, ẹ padà, ẹ padà lọlé. Ìmáàmù ni bàbá ń bọ̀, Ọlọ́run fọ̀rùn kẹ́. But èmi láti kékeré ni Islam yẹn ò ti wọ̀ mí lára, because mo máa ń béèrè lọ pé tí màmá kó èdè lédè láti bá Olódùmarè sọ̀rọ̀. Ṣé Olódùmarè ò gbédè mi ni àbí ó di dandan? Ẹ wo àwọn ọmọ wa tó ń kọ́ sìn nílé kí
Host, ẹ má bínú o, host, ẹnìkan kọ́ kíní kan sálẹ̀, ó ní, "Add me up, I have seen the evidence." Mo máa bọ́lẹ̀ fún, ó ti yẹ yín kẹ́ bá máa jó wá sí.
Ẹ jẹ́ bọ́lẹ̀, ẹ jẹ́ bọ́lẹ̀ fún. Ẹ jẹ́ kémi bọ́lẹ̀.
No, ẹ má worry, ẹ má worry, ẹ má bọ́lẹ̀ fún.
Ẹ jẹ́ kémi bọ́lẹ̀ kẹ́ lè challenge ẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ kẹ́mi bọ́lẹ̀, mi fẹ́ jáde, ẹ kẹ́mi bọ́lẹ̀, mi fẹ́ jáde, ẹ má worry.
Saudi ń pa ẹran, ẹ ń pa ẹran, ẹ ń tẹ̀jẹ̀ lọ sí ẹ̀jẹ̀ ẹran sílẹ̀, ẹ ń ṣe tutù lọ́dọọdún tó níṣẹ̀ṣe bá wọn ṣe tiwọn, ẹ máa ní ẹbọ náà ṣe.
Host, ẹ bá gbé Ksmart wọlé, ẹ dákun. Ksmart, send request.
Ẹ káàárọ̀.
Káàárọ̀ o.
Ẹ káàárọ̀. Mo kọ́kọ́ fẹ́ béèrè ni pé ta ni Àjọkẹ́ Ayé àti Ṣàkẹ́ Ọ̀run?
Àwọn èèyàn béèrè béèrè ọwọlé ọkọ fẹ́ máa béèrè béèrè wà á ní sùúrù náà ọmọ tá à ń ṣe bí lọ́wọ́ ní sùúrù ní sùúrù, ní sùúrù, ṣe bá ọmọ Yorùbá ni ẹ.
No, mi ò béèrè béèrè. Mo ti mo rí evidence tí mo ti fẹ́ play ẹ̀ fún Ẹ já wọ inú Suratul Fatiha.
Ní sùúrù. Wà á lọ bí a lọ sọ́dọ̀ Fatia, ní sùúrù náà, ní sùúrù.
Kọ́kọ́ kí kọ́kọ́ kí àwọn tó bá ń bíbá iná wọn náà ṣe bí ọmọ Yorùbá náà tí ẹ kọ́kọ́ kí àwọn
Wà á ní sùúrù náà.
Ah, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ ta ló náà wà rẹ? Ok, ẹ jọ̀ọ́ má bínú.
Ok.
Ta ló fi wá máa lecture mi?
Sórí, jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ọ̀gbẹ́ni tó wọlé. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìwọ ọmọlúàbí gbọ́dọ̀ ràn án káàbọ̀. Wàá kí àwọn àgbàlagbà ló wà bí wàá kí wọn.
Bẹ́ẹ̀ni, mo ti mo sọ pé káàárọ̀ nígbà tí mo wọlé. Ẹ jọ̀ọ́ má bínú.
Ẹ jọ ilé, ẹ bá wa dáríjì.
Ẹ jọ̀ọ́ má bínú gbogbo ilé, ẹ jọ̀ọ́ ń tọrọ náà, má bínú.
Ẹ jọ ọba dúró Ẹ dúró, ẹ má bínú o.
Ok, kò sí ọ̀rọ̀.
Ó ní Àjọkẹ́ Ayé, Àṣàkẹ́ Ọ̀run. Ṣé èdè yẹn, èdè tó fi sọ yẹn, ṣé èdè Yorùbá ni àbí èdè Lárúbáwá?
Èdè Yorùbá ni.
Kí ló wá dé? Ńbo ni Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run ti wá wá? Ṣé Lárúbáwá ló sọ bẹ́ẹ̀ fún un?
No, mo fẹ́ ka nǹkan jáde ní lára Suratul Fatiha.
Èdè tí wọ́n sọ yẹn, ṣé Lárúbáwá ló fi sọ fún ẹ pé ọba Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run? Nítorí Lárúbáwá ó mọ̀ nǹkan tó ń pè ní Àjọkẹ́ àṣàkẹ́, orúkọ oríkì ilẹ̀ Yorùbá ni. Lárúbáwá ò dẹ̀ ní oríkì. Níbo ni wọ́n ti wá rí Àjọkẹ́ àti àṣàkẹ́? Orúkẹ oríkì yẹn, níbo ló ti wá rí Àjọkẹ́? Kò sí. Tó bá dé Lárúbáwá sì tó pe Àjọkẹ́.
Ẹ má
No, tó bá dé Lárúbáwá ń sìn, dúró dúró, K-Smart, tó bá dé Lárúbáwá ń sìn, tó bá ní Àjọkẹ́ àṣàkẹ́, wọ́n máa wù ẹni because kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Níbo lẹ́yìn tí wàá rí orúkọ tí ò jọmọ́ ti wọn tẹ fi ń pe àlá wọn, tẹ fi ń pe ní Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run?
Ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ọ̀rúnmìlà, ẹ jẹ́ kó land ná, ẹ jẹ́ kó land finally. Nǹkan tẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ yẹn, bàbá ńlá bàbá ńlá good kìíní ni. Ẹ jẹ́ kó land dáadáa. K-Smart, máa gbọ́rọ̀ lọ.
Ṣègìdì làlá yín o, ṣìgìdì làlá yín, má
Ẹ mú bọ̀.
Àlá ò kì í ṣe Ọlọ́run tiwa o. Ṣìgìdì ni o.
Ẹ dákun, ẹ jẹ́ kó kà.
Àwọn ò ní ṣìgìdì ní Ọlọ́run tiwa o.
Ó ní Alhamdulillahi rabbil alamin, ó ní ọpẹ́ ní fún Ọlọ́run ọba Allah, ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
Allah ò kì í ṣe Ọlọ́run. Kọ́kọ́ correct ara ẹ.
Ìgbà tó fẹ́ jẹ́ kó yé yín ni pé Ọlọ́run ọba kan ṣoṣo ó ní à ń pè.
Ẹdú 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 ẹdú
K-Smart.
Dúró.
Dúró máa gbọ́ nǹkan tó bá ń sọ fún ẹ.
Ẹdú ẹdú ẹdú
Wọ́n ti sọ fún ẹ pé kò correct ara ẹ. Ẹ dúró náà, ẹ má bínú.
ẹdú ẹjọ ẹdú fẹ́ bèrè nǹkan lọ́wọ́ àfà.
Ẹ
Àfà, ẹjọ, tẹ́ bá lọ China nsìn, orúkọ wo lẹ́ ń jẹ́ náà? Àfà, orúkọ wo lẹ́ ń jẹ́? Àfà?
Ṣé mi?
Orúkọ wo lẹ́ ń jẹ́?
Ṣé mi?
Ẹ.
Tí wọ́n á lọ Ghana.
Orúkọ wo lẹ́ ń jẹ́?
Ṣé mi báyìí? Taofik mo jẹ́.
Ok, tẹ́ bá lọ Ghana, kí ni wọ́n máa pè yín?
Taofik.
Tẹ́ bá lọ China, kí ni wọ́n máa pè yín?
Ó kọ tí mò ń jẹ́ náà nì.
Tẹ́ bá lọ India, kí ni wọ́n máa pè yín?
Ẹ lórúkọ Yorùbá, ẹ ń sọmọ Yorùbá, ẹ lórúkọ Yorùbá.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n bèrè nǹkan tí mo fẹ́ bèrè. Tẹ́ bá lọ India, kí ni wọ́n máa pè yín? Ẹ dáhùn.
Tí wọ́n á lọ India. Ó kọ tí mò ń jẹ́ wọn máa fi pè mí.
Ẹ orúkọ wo ni wọ́n máa pè yín? Ok, kí ló dé orúkọ tẹ́ ń jẹ́ náà máa fi pè yín? Kí ló dé tẹ́yìn wá ń pe Allah ní Olódùmarè?
Torí pé òun ni ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ òun, ó ní Ọlọ́run, ó ní Ọlọ́run ọba, ó ní Ọlọ́run ọba, ó ní Ọlọ́run ọba tí ẹ̀yin onífá ń pè ní Elédùmarè.
Allah ò kì í ṣe Ọlọ́run
Ẹni sùúrù, olódò ni yín ni mo bèrè question kan lọ́wọ́ yín.
Tẹ́wà ẹ máa ṣá ẹ̀dọ́ ẹ̀yin tẹ́ ká Quran, tẹ́ túmọ̀ Quran, ẹ túmọ̀ rẹ̀ dáadáa o.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, Ẹni sùúrù, mo bèrè question kan lọ́wọ́ yín sí. Mo ní tẹ́ bá ẹni sùúrù, mo ní tẹ́ bá dé tẹ́ bá dé India, orúkọ wo náà máa pè yín?
Suratu Fatiha nìyí tó kọ́kọ́ wà ní Quran. Ó ní a'udhu billahi minash shaitani rajim. Ó ní Mo gbọ́.
Ṣé máa dákẹ́ àbẹ́ ẹ̀fẹ́ sọ̀rọ̀? Ṣé fẹ́ kọ́ ja yín bọ̀? Mo ní tẹ́ bá dé India, orúkọ wo náà máa pè yín? Ẹ dárúkọ mùsùlùmí orúkọ tẹ́ ń jẹ́. Mo ní tẹ́ bá dé China, orúkọ náà máa pè yín.
Orúkọ tí mò ń jẹ́ ni náà.
Mo ní tẹ́ bá dé Indonesia, ẹ farabalẹ̀, ẹ kí n fẹ́ learn problem yín nìyẹn. Wọ́n ti kówé ìwé lẹ́ máa fi ń lórí ẹ̀ lè lo common sense, ẹ farabalẹ̀. Mo ní tẹ́ bá dé India, tẹ́ bá dé Indonesia, tẹ́ bá dé Malaysia, tẹ́ bá dé Hong Kong, orúkọ tẹ́ mú àyẹn tẹ́ ń jẹ́ because kò sí dictionary tiwọn, orúkọ yẹn náà ló máa pè yín. For example, ìgbà tó fẹ́ translate Quran sí ìgbà tó fẹ́ translate the Bible sí Bible Indian, orúkọ wọn náà fi Krishna, òjíṣẹ́ wọn bí èṣù ni wọ́n lè lo Satan bẹ́ẹ̀ lè Satan India ní lórí ní translation bíi ti Yorùbá.
Torí pé èdè yàtọ̀ ni.
Orúkọ tẹ́ ń jẹ́ yẹn, ẹ farabalẹ̀ jẹ́ yẹn educate, orúkọ tẹ́ ń jẹ́ náà lè máa jẹ́.
Bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi.
So Allah Allah yàtọ̀ sí Ọlọ́run Olódùmarè tiwa.
Àlọ́ yàtọ̀, Ọlọ́run ọba kan náà là ń pè.
Bàbá mi, bàbá mi, ẹ̀ ní dáàmú.
Evidence, evidence, ó yá.
Ẹ sáré ṣàlàyé nǹkan fọkùnrin yìí.
Mo lè fi evidence àyín nísìnyí.
Ọkùnrin mùsùlùmí tó wọlé yìí, ṣe sùúrù. Ọkùnrin yìí, ṣe sùúrù, ṣe sùúrù. Àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run kọ́ ni orúkọ Allah. Jọ, mo fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ. Nígbà tí ní Nàìjíríà ń bí, orúkọ wo lànà bí Muhammed jẹ́?
Ok, mo gbọ́.
Orúkọ wo ló ń jẹ́?
Prophet Muhammad alisọsa anabi.
Ní Saudi, orúkọ wo ló ń jẹ́?
Prophet Muhammad Isa Isa.
Ní Saudi, orúkọ wo ló ń jẹ́? Ní Saudi, orúkọ wo ló ń jẹ́?
Kí lẹ sọ?
Ní Saudi, orúkọ wo ló ń jẹ́?
Isa ó kọ̀ọ̀kan náà nìjẹ́ náà.
Orúkọ wo ni ànábì Muhammed jẹ́ ní India?
India, ó kọ̀ọ̀kan náà nìjẹ́. Mi wá mọ translation tán lè fún wa wọn.
Ok.
Tán lè fi
Ìtò ṣàlàyé fún ẹ ní tí orúkọ ànábì Muhammed tí ó bá yàtọ̀ káàkiri àgbáláyé, tí orúkọ Allah yàtọ̀ káàkiri àgbáláyé, bó wá ní Olódùmarè tí wọ́n ṣe wá dé Saudi tí ó wá di Allah?
Tí Christian ló Isa tó ń jẹ́ Jésù. Ok, ẹ jẹ́ kí n fi kan hàn yín. Ok, Jesus táwọn Christian pariwo, ẹ jọ̀ọ́ má bínú.
Dá mi lóhùn. Bó lorúkọ tí wọ́n ṣe dé Saudi tó lọ́ mọ́ change?
Jesus táwọn Christian pariwo pé Jesus, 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 ṣe yín pé ẹrú òjíṣẹ́ Ọlọ́run ọba ni Jesus.
A sọ̀rọ̀ Jesus mọ́ ọ̀rọ̀ Jesus wọlé. Ooo, kí ló tẹ̀yìn fi máa ń ṣe báyìí? A sọ̀rọ̀ Jesus. Ntẹ́mi fẹ́ clear fún ni pé Allah Allah kọ́ ni Olódùmarè.
Òjíṣẹ́ Ọlọ́run ọba ni Jesus. Ok, aláàkọlé Elédùmarè àbí? Ẹ jọ̀ọ́ má bínú.
Ìtí ẹ ìtí mo fẹ́ clear fún ẹ nìyẹn, torí orúkọ Allah kò change from anywhere.
Bible ó ní bí Quran
Orúkọ Muhammed kò change from anywhere. Orúkọ Olódùmarè tí wọ́n ṣe dé Saudi tí ó wà change kò lè change.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tẹnu mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tẹnu mi.
Ó ní bí Quran ṣe describe Allah physically.
Aláàkọ́
Ó ní bí Quran ṣe describe Allah physically. Ó ní ọwọ́ ọ̀tún méjì, but ó ní ọwọ́ méjì, but ọ̀tún méjèèjì wà.
Àní ẹ jẹ́ kí n sọ tẹnu Ẹ jẹ́ kí n sọ tẹnu mi. Ṣé kí n sọ tẹnu mi? Ṣé kí n sọ tẹnu mi?
Jẹ́ kí n béèrè béèrè. Jẹ́ kí n béèrè béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé kí n sọ tẹnu mi? Ṣé kí n sọ tẹnu mi?
Jẹ́ kí n béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Wàá sọ tẹnu ẹ̀. Ṣé kí n béèrè béèrè lọ́wọ́ ẹ̀?
No, ẹ jẹ́ kọ́kọ́ sọ tẹnu mi ná. Ẹ jọ̀ọ́ ń tọ̀rọ̀ náà tó ti pẹ́ béèrè béèrè.
Tẹ̀mí wọ́n sọ nǹkan fún ogún ágì.
Ó kàn wá pẹ̀lú Jesus. Àwọn ò dá
Àní kò sí tó kọ́ pẹ̀lú Jesus.
Orúkọ ẹ Farouk tó bá jẹ́ orúkọ ẹ ni wàá máa jẹ́ ní India. Farouk ni wàá máa jẹ́ ní India, wàá máa jẹ́ ní Pakistan, wàá máa Farouk yẹn náà ni wàá máa jẹ́ gbogbo ibi tó bá ń lọ. Olódùmarè fi máa dé Saudi wá di Allah.
Allah ó ní ìwo, ó ní ọwọ́ méjì, ọwọ́ méjèèjì, right hand
Ó wà educated.
Ok, ìgbà tó kọ́ yẹn dénú Bible, ṣé kò change?
side ló wà. Quran ló sọ bẹ́ẹ̀.
Ṣé kò change? Anabi Isa alẹ́ ìgbà tó dénú
Lọ́jà ilé ọmọ ike lè bá sọ̀rọ̀ jàre ọpọlọ
Èwo làwéjì wàsálà tó ń sọ báyìí?
Bíbélì, kí náà pé Jesus?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré engage bọ̀bọ̀. Mo fẹ́ sáré fi àwọn dúró.
Anabi Isa ìgbà tó dénú Bíbélì, kí náà pé Jesus?
Smart, Smart, ẹ̀yin Jesus is Jesus.
Sórúkọ yẹn ò yí padà.
Ẹ̀yin kò síbi tó máa dé ní gbogbo ibòmí yìí yàtọ̀ sẹ́yìn Muslim tẹ yí sí Isa, nítorí pé ẹ fẹ́ yí sí nǹkan tí ń lẹ ṣe yí sí Isa. Kó farabalẹ̀ onísùúrù.
Bó ṣe yí padà, bó ṣe yí padà ní bó ṣe yí padà ní kinní, bó ṣe yí padà.
Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ̀.
Ok.